Bọ́ọ̀lù ọ̀hún ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn, wọ́n léjò sí wa. Àwọn lékún sí wọn, wọ́n léjò sí wa. Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyà kárọ̀rẹ́ òṣè ti gbọ́. Ojútólé blog ní kẹ́mọ́ o, Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tí mọ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ajíta Òfìkì náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn. Ó wà káàkiri àgbáláyé. Ẹ máa wo Ojútólé TV ní kẹ́ máa wò.
Ọkùnrin lóbìnrin, ṣé wà lùbáríkà rẹ o? Bàbá tí mórí tọ́ndà, ṣé wà lùbáríkà? Bàbá àlùbáríkà, láì tẹ̀ tí sọ̀rọ̀, láì ṣe pa àwọn àwúre, láì tí sọ̀rọ̀ rárá, ó máa ga o. Orí tó pawó kó má ìgbóhùn sókè ni. Yé bàbá, ẹ má fowó bà wá jẹ́, ẹ má fowó bà wá jẹ́. Irọ́, ẹ ṣe díẹ̀ sí Anijẹ́ kan ṣe díẹ̀ sí.
Ìyẹn náà ti tó. Ìyá mọ̀lá bí olójú kòkòrò.
Irọ́, wọn lè bínú tabánú ti tó. Wọ́n lè bínú, wọ́n ti dà níyàn.
Ṣé kí tún gbà sí?
Ẹ máa gbà á, máa gbà á. Tí bàbá ò bá ná tán, wọ̀n ní lọ. Wọ́n kó wá fún wa ní. Ó dẹ̀ mọ́ ló ti tó. Ẹ fi yí tó kù sí. Ẹ ṣe gan o. Àbùsí àbùdíní tolókun, àbùdíní tọlọ́sà lọ́la haúlá wàlá buwata ìlà bìlà ìlà ìyá. Gbogbo yín pátá la kí, gbogbo ẹ̀yin olórin tó ń bẹ níkàlẹ̀. Àti káwọn máa lọ ka pépà ń tiẹ̀ fìyẹ́lẹ̀ fìyẹ́lẹ̀, máa lọ ka pépà ń tiẹ̀. Òbí tún wọ mọ́ mi wa, ẹ ṣáà máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Bàbá ni bàbá tí mórí tọ́ndà bàbá lóòótọ́ ni. Ẹ ṣeun, ìyá ẹlẹ́lùbọ̀ yaba mẹ́kẹ́ orí gbogbo Mile 12, wọ́n jà kàn ń dàbò wá ní. Ó ga o, ó ga o. Ẹ ṣeun, àdúpẹ́. Lábúlé ṣóòtú rẹ́dì, lábúlé owó ṣègbádùn. Ẹ jọ̀ọ́, bá a ṣe sọ yẹ kó wa ká lọ jókòó. Gbogbo ẹ̀yin olórin lọ́lọ́kan ọ̀jọ̀kan tó ń bẹ níbi, akínyín àti ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, ẹ̀yin ọ̀gá wa, ọ̀gá wa, bàbá wa, alàgbà Lẹ́kan Ògúnbàwò lẹ́sàì, ẹ̀kú kalẹ̀ níbẹ̀ yẹn. Ẹ wọ́n ní ká kíyín dénú, ká kíyín kárakára, àti gbogbo àwọn èèyàn wọn láti Aláùsá.
Ṣé àwa ṣẹ̀yìn? Ṣé kábíyèsí àtọmọ?
Ah, ọ̀gá wa ní Traffic FM.
Bẹ́ẹ̀ni, alàgbà Táyọ̀ Àkànní, ó ní jẹ́ ká ṣe báyìí. Lábúlé, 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 tí lábúlé bá ti kọ́ni láàrin ìṣẹ́jú 5, òbẹ́bí ti bímọ, àwọn ọmọ ẹ̀ wà níbí, kọ́ máa gbáradì, à ń bọ̀.
Let's go there. Abúlé.
Àmì títí dé Radio Lagos. Na so, ah, uncle mi. Àmì títí dé Radio Lagos. Tiwantiwa mi títì. Ìgbésẹ̀ ni òun aláti gbé gbèsè. Aláti gbé gbèsè. Gọ́ọ̀mẹ̀ntì láti succeed, láti support ọmọ
Kí n gbé wọn. Mi ò lè dá wọn gbé o.
Ìgbésẹ̀ tí mo fẹ́ ká gbé ni pé ká gbàdúrà fún wa síwájú.
Kí n gbé wọn tán.